أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run ọba, ọba tí ó tún jí wa sí ìmọ́lẹ̀ àlàyé títí òní. Òní ọjọ́ ńlá, ọjọ́ Júmọ́. Àbí Ọlọ́run kó má ṣe jí mẹ́lẹ̀ ní ẹyọ̀kan tó kù tí ẹnì kọ̀ọ̀kan wá ó ṣe ní ayé. Atọrọ àlékún ìkẹ́gẹ́ fún aṣáájú ẹ̀dá Ànábì Muhammad, Ànábì tí Olúwa gbé tó rán sí wa láti pé kó wá mú wa kúrò nínú ní tí ń jẹ́ òkùnkùn, kó dẹ̀ mú wa bọ́ sínú ìmọ́lẹ̀ òdodo. Ọlọ́run bá ṣe àlékún kẹ́gẹ́ Ànábì Muhammad, àwọn ìyàwó, àwọn ọmọ, àwọn aráalé, àwọn sàhábà, Olúwa bá wa kẹ́ gbogbo wọn. Ọlọ́lá ilaha illallah. Àwọn bàbá wa àgbà tí a máa ń kan sára sí ní gbogbo ìgbà, torí wípé ìgbìyànjú tí wọ́n òun náà ni ó ṣe àwa jiná lónìí. Maulana al-marhum Fadilatu Sheikh Adam Abdullahi Ilori, Ọlọ́run kó bá ṣe àlékún kẹ́ wọn o. Maulana al-marhum Fadilatu Sheikh Kamaluddin al-Adabi, Olúwa kó ṣe àlékún ìkẹ́ wọn o. Maulana al-marhum Fadilatu Sheikh Yusuf al-Abuhaji, Olúwa kó bá ṣe àlékún ìkẹ́ wọn o. Tó fi wá kárí gbogbo àwọn kàrìnkàrìn, bàbá Sheikh Hamza Agbárí Idoma, Olúwa kó ṣe àlékún ìkẹ́ wọn o. Gbogbo àwọn tó ti bọ́ sálì kìyàmà yẹn, Olúwa kó bá kẹ́ gbogbo wọn. Àwọn tó ń jẹ́ àwọn khulafa wọn tí wọ́n ṣẹ́kù láyé lónìí, bẹ̀rẹ̀ látòrí bàbá wa Mudirul Markaz Fadilatu Sheikh Muhammad Habibullah Adam Abdullahi Ilori, Olúwa kó bá ṣe àlékún àdúrótì rẹ̀ fún wọn o. Maulana Khalifatul Adabiyyin lónìí, Olúwa kó bá wa mú wọn dúró. Bàbá wa Alágbàjì tòní, Ọlọ́run kó bá wa mú wọn dúró. Bàbá wa Mudir Badruddin Abdulsalam Ọlá, Mudir Mahadi Salam ilẹ̀ Islami ní Òkè Sunna, Olúwa kí ó bá wa ṣàlékún ẹ̀mí gígùn àti àlàáfíà ara fún wa. Bákan náà, bàbá mi Fadilatul Mudir Abdulaziz Muhammad Al-Awwal Àyìnlá Agbẹ́sìnga, àlékún àlàáfíà, ẹ̀mí gígùn, Olúwa kó bá mi ṣe fún wọn o. Bákan náà, Maulana Sheikh Mikael Abubakar, ẹ̀mí gígùn, àlàáfíà ara, Olúwa kó bá mi ṣe fún wọn o. Mo fi ti àwọn àgbàlagbà kànrìnkànrìn yìí, mo fi kí gbogbo ẹ̀yin àáfàá wa àgbà nínú ẹ̀sìn l'Ógbómọ̀ṣọ́ àti ní gbogbo àgbáyé wípé assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Àtúkù ojúmọ́, Ọlọ́run kó ṣàánú wa o, Ọlọ́run kó sì dáadáa fún wa o. Olúwa kó má bà Ìsìláàmù jẹ́ o, kó sì má bà tiwa náà jẹ́ nínú ẹ̀. Ọ̀làlá ilaha illallah. Eléyìí tí mo kọ yìí, àbí tí mo bọ́ta láti ṣe yìí, mo kọ síbẹ̀ wípé message to the scholars in Ògbómọ̀ṣọ́ and outside. Ìtanijí, ṣé ìtanijí ni kí n pè é, àbí kí n sọ wípé ìpèníjà ní fún gbogbo àfáà l'Ógbómọ̀ṣọ́ àti fún gbogbo àfáà ní ìta Ògbómọ̀ṣọ́. Bàbá wa Sheikh Hasan Usman Zunurain, mo kí yín púpọ̀, àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀. Adánẹ́sí àgbà fún bàbá wa ìmáàmù àgbà, fún bàbá wa ọlọ́lá jùlọ Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀ ọlọ́lá ilaha illallah ọlá Muhammadu ọ̀sán. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, Olúwa ò ní fọ́ yín lójú o. Ọ̀làlá hawla wala quwwata illa billah. Ẹ jẹ́ ń lọ síbi tí mò ń lọ kíákíá, torí wípé alwaqtu kasayf, ìdà tẹ́ àsìkò tẹ́ ń wò yẹn bí ìdà ló ṣe rí. Bí ìdà bá mú lọ́wọ́ èèyàn, bẹ́yìn ò bá ti fi gé nǹkan, ó ṣeé ṣe kó gé èèyàn o. Ọlọ́run má bà dáadáa wa jẹ́. Ń wọlé pẹ̀lú orin kan wípé yá ńlámà àdúnìyà yà milhal bilad bimaza tasluhul milhu izal milhu fasad. Ẹ̀yin tá a lè pè wípé àwọn eléyìí wọ́n gbọ́rọ̀ Ọlọ́run ọba yé, àwọn eléyìí wọ́n gbọ́rọ̀ ànábì yé, bófin ẹ̀sìn bá fẹ́ rújú, Ẹ jẹ́ á lọ bá wọn, wọ́n bá wa yanjú ẹ̀. Ya ulama ad-dunya, ẹ̀yin onímọ̀, ẹ̀yin àfáà, ẹ̀yin onímọ̀, ẹ̀yin àfáà ní gbogbo àgbáńlá ayé. Ya milhal bilad, ẹ̀yin mà ní yọ nínú ìlú, ẹ̀yin ní yọ lágbàáyé. Báyé bá fẹ́ dàrú lánàá níjẹta, wọn á ní ẹ ké sáwọn àfáà. Bọ́rú èèyàn ò bá lọ bó ti yẹ kó lọ lánàá níjẹta, wọn á ní ẹ̀ ń sọ lọ́dọ̀ àwọn àfáà. Wàlímẹ́sàlì yẹ̀wò kí wá ló ṣe òní? Ya milhal bilad, ẹ̀yin ni iyọ̀ tẹ̀ ń táyé ṣe, ẹ̀yin ni nǹkan tá a fi ń táyé ṣe. Ọ̀rọ̀ ẹnu yín ńláyé ń gbọ́ tí wọ́n fi ń ṣe dáadáa. Ìṣesí yín ńláyé ń wò táwọn náà fi ń ṣàtúnṣe ara wọn. Ya milhal bilad. Àfàwa ní bimaza yasluhul milihu izal milihu fasad. Iyọ̀ a fi ń tún nǹkan ṣe ni, à ń fi iyọ̀ ṣe preservation, a fi ń preserve nǹkan wípé ẹran yìí ó yẹ fi yọ̀ rá kó má bàa yọ̀dín, irú yìí ó yá ẹ kó yọ̀bó kó má bàa bàjẹ́, ọbẹ̀ yìí ó dùn dáadáa, ó yẹ fi iyọ̀ sí kó lè bàa mú tèsì gidi jáde lẹ́nu. Iyọ̀ tá a wá fi ń tún nǹkan ṣe yẹn, bí iyọ̀ bá ti wá di nǹkan tó di òbu tóun náà bàjẹ́, bimaza yasluhu, kí lẹ́ẹ̀ fi tóun ṣe o, kí lẹ́ẹ̀ fẹ́ fi túnyọ̀ ṣe o? Gẹ́gẹ́ bí mo ṣe bẹ̀rẹ̀ wípé lánàá níjẹta, bọ́rọ̀ bá fẹ́ dojúrú, wọn á ní ẹ̀ǹsọ́ lọ́dọ̀ àwọn àgbàlagbà, ẹ̀ǹsọ́ lọ́dọ̀ àwọn àfáà. Lónìí gan, àáfàá náà tún ti ń kọ́rọ̀ lọ bá àwọn tí la ilaha illallah. Ọ̀rọ̀ yìí kalamun mudhakun mubki, ọ̀rọ̀ tí ń panilẹ́rìn tó sì ń panilẹ́kún ni. Ẹkún ló yẹ kókó ká ní ń pa wá, ṣùgbọ́n Yorùbá ní bọ́rọ̀ bá ti jẹkún lọ, àfi ń rẹ́rìn ni. Àrí dáadáa lára àwa àfáà mọ́, àrà túnṣe tá à ń fẹ́ káwọn àfáà ò mọ̀ sí, àrí lára wọn mọ́, wọn ṣe mọ́. Ní tó jẹ́ kí n sọ̀rọ̀ yìí àbí kí n máa sọ̀rọ̀ yìí, ó níbi tí mò ń lọ o, ó níbi tí mò ń lọ. Pẹ̀lú ògo Ọlọ́run, màá sì ń jẹ mẹ́sà yẹn létí etí débẹ̀. Àwa tá à ń sọ fáwọn èèyàn wípé ẹ kúrò níbi tí ò dáa, kò yẹ kí wọ́n bá wa náà níbi tí ò dáa o. Ọlọ́dẹ tí ń lu agogo ni pé kó ní ó gbélé o, kó ní ó gbélé o, lágo kan lágo méjì òru. Ẹ dákun, wọ́n wá abilé pé ìwọ tó ń lu ago káwọn èèyàn ó wọlé sí ọ̀gán tí ì wọlé. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ̀yin àáfàá ṣe rí lágbàáyé lónìí nísìnyí, pàtàkì jùlọ nílùú Ògbómọ̀ṣọ́ wa tá a wà yìí. À ń ké sáwọn èèyàn pé kún fi tí ò dálẹ̀, kún fi ìbàjẹ́ lẹ̀. Àwọn èèyàn sì ń ṣe é nítorí pé à ń sọ, wọ́n ń fi í lẹ̀. Àwa tá à ń kọ̀ fáwọn èèyàn, àwa ò sì kúrò nídìí ẹ̀, ààyè màmá sí gbogbo ìgbà. Èèyàn jẹ́ ti ń bàyàn lọ́kàn jẹ́ wípé bó o la ti fẹ́ kó já bàbá déwájú Ọlọ́run, báwo la ti fẹ́ rúlà bàbá déwájú Ọlọ́run. Bàbá mi àgbà Sheikh Muhammadu Awwal Bọ́lájí, mo kì í púpọ̀, Ọlọ́run ní bàdàdà yín jẹ́. Bó o la ti fẹ́ rúlà níwájú Ọlọ́run pẹ̀lú bá a ti ń ṣe yìí. Àwa ń kọ́ bàjẹ́ fáyé, ayé sì ń fi ìbàjẹ́ lẹ̀. Lèmọ́ọ̀zà tá a ṣe kọ ìbàjẹ́ yẹn fúnra wa, kí ó táwọn ò ṣe kóra wa níjànú kúrò níbi tí ń jẹ́ ìbàjẹ́. Oúnjẹ tí ń kọni lómi inú púpọ̀, ó sì ń jẹ́ tí ń bani lọ́kàn jẹ́ púpọ̀. Ló jẹ́ sọ wípé ya ulama ad-dunya ya milhal bilad, Limaza yaslihu al-milhu iza al-milhu fasad. Ẹ̀yin ni yóò ayé ẹ̀yin àfa o, ẹ̀yin la fi ń túnra wọn ṣe o, ẹ̀yin la fi ń tún ayé ṣe o. Bẹ́yìn bá ti bàjẹ́, talẹ́ni tó fẹ́ ṣàtúnṣe ti yín? Èèyàn ò kí ń fi ìtọ̀ ṣàlùwàlá. Kò sí bóun tọ̀hún ti lè dùn tó, kò sí bí ó ti lè mọ òfin ẹ̀sìn tó, ó wá jáde wípé tọ̀ lòun ó fi máa ṣàlùwàlá, Ọlọ́run ò lè gbà àrùn yẹn. A kì í fi ẹ̀gbin, a kì í fi ń fọ̀n tó má wípé a ẹrẹ̀fọ́ ta sásọ yìí, àwa wá omi àwárí, àwa ní ìtọ̀ lásẹ̀ fífọ́, ẹrẹ̀fọ́ ló ta sí, ẹrẹ̀fọ́ tó ta sí yẹn kò ní á má fi aṣọ yẹn kírun. Ìtọ̀ tá a fi fọ̀, ó ti sọ aṣọ yẹn di èèwọ̀ fún wa láti fi kírun. Mo gbọ́ ìtàn àfáà kan nínú ìlú kan, mo gbọ́ ni wọ́n ní àfáà yìí Ọlọ́run gbà fún púpọ̀, Ọlọ́run kẹ́ a máa sọ̀rọ̀ bí ìgbà wípé òun àtọlọ́run jọ ń gbọ́rọ̀ ara wọn. Bó bá ṣe wáàzí, ara àwọn èèyàn ó wárìrì, ìjọ ń kún lẹ́yìn rẹ̀, jàmá ń kún lẹ́yìn rẹ̀. Kí wọ́n tó sọ̀rọ̀ méjì, wọn á ní ẹja lọ bá fa àlágbájá. Bó bá ní ayúha náà sùn, àwọn èèyàn ó dorí kodò wípé ọ̀rọ̀ tó fẹ́ bọ́ lónìí. Àwọn èèyàn rí bẹ̀rù Ọlọ́run lára rẹ̀. Lákìn ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ojú báyìí làwọn èèyàn ń wò, ojú physique, bó ṣe rí, ọ̀rọ̀ ẹnu ẹ̀, ìmúra ẹ̀, ń làwọn èèyàn ń wò. Òun gangan fi bàtínì nínú ara ẹ̀ ìlọlọ́wọ́n bá ń wò. Àfáà yìí ló gbà ó pẹ́ ìgbà tó tó kò láyé làṣírí yẹn tó tú nínú ìtàn yẹn bẹ́ẹ̀ nìyẹn ṣe sọ. Wọ́n wá ní bẹ́ẹ̀ ṣe wá rí tí gbogbo ayé gbà fún àfáà yẹn nínú ìlú tó jẹ́ pé wọn ò lè dákọ méjì kán mọ́ dákọ ẹ̀, tí wọ́n bá dákọ ẹ̀ ní number one, wọ́n sì dákọ rẹ̀ ní number two ní àfáà tá à ń sọ náà. Gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé, gbogbo yín ni mo kí, ìfẹ́ máa yà káàkiri ni. Bàbá mi al-Imam Muslihuddin Aláàgbèrè, mo kí yín púpọ̀. Ọ̀rẹ́ mi dáadáa Àṣífà Hafiz al-Imam, mo kí ọ. Àbá Adégbòyèga Lawal Alabi, mo kí yín dáadáa. Bàbá Jamal bákan náà ni Mr Adesina Samuel Fadeyi, mo kí yín. Òun ni wípé ìgbà àfà yìí wá fayé lẹ̀, in tó bò láṣìírí Ọlọ́run wá tú. Ikú ni máa ń tú ẹ̀dá láṣìírí. Ẹ̀bá rẹ̀ ń tàṣírí rẹ̀ ń bò pé ẹ̀ẹ́dẹ́ okú ná, ẹ wàá mà bóyá òun ni lóòótọ́, bóyá òun sì kọ́. Òun ni tí mo sọ pé bóyá ẹni Ọlọ́run ni lóòótọ́, bóyá ẹni Ọlọ́run sì kọ́. Ikú máa ń tú ẹ̀dá láṣìírí ni. Àbí Ọlọ́run kó dákun kó má fi ikú tó yáwọ́ pa wá. Gbogbo ohun tó sì ń jẹ́ kọ̀kọ́ ẹnì kọ̀ọ̀kan wa tí ò dáa, kò sí bá ti rìn láyé tó rí òní mì, á máa ṣàtúnṣe ara wa náà ni. Ọlọ́run kò fojú fò fẹ́ni kọ̀ọ̀kan wa. Àṣírí wa tú wípé báfà yìí ṣe lo gbogbo ìgbà tó lò lórí mímbàrì ìlú tí fi ń ṣe àyò ànáàṣù, táyé fi mọ̀ ẹ́ ní àfa àgbà, tọ́lọ́run fi ṣe ní alásọ̀ṣẹ. Ọlọ́run náà lásọ̀ kódà kó ṣe ṣèitán, talẹ̀ tó dá ṣèitán, ta ló fún ṣèitán lágbára tó fi di alásọ̀ṣẹ? Kinní kan làáfà yìí máa ń ṣe. Wọ́n ní kíni ẹ ẹ ẹ jàmọ́ ẹ yóò bẹ̀rẹ̀ pé kíni kíni ọ̀hún. Ìtafà yìí ń ṣe ni wípé gbogbo ìgbà tó bá ti ní ṣáà ní pẹ̀lú àwọn ìyàwó ẹ̀, kò kí ń wẹ̀ jánábà. Kí n tún wí, gbogbo ìgbà tó bá ti ṣe ṣáà ní pẹ̀lú àwọn ìyàwó ẹ̀, tó ṣe ọ̀ranyàn, tó ṣe súnà pẹ̀lú wọn ní lọ́kọláya, kò ní wẹ̀ jánábà, yóò sì bọ́ tàbẹ́, yóò lọ kírun fáwọn èèyàn. Àìwẹ̀ jánábà yóò gbé bẹ́ẹ̀, yóò gbégun mímbà, yóò ṣe wáàsí fáwọn èèyàn. Ibi ó wá gbára lọ ní tí wọ́n láwọn fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ nù. Lódìdí bí abí 40 ọdún tó fi wá ń ṣáájú àwọn ìjọ, tí fi ń ṣáájú jàmáà, tí gbogbo ayé fi ń sọ pé hùhùn Àáfàá lágbájá kò sí méjì rẹ̀ nínú ìlú. Àṣọ gbogbo 40 ọdún, gbogbo àwọn jàmáà tí ń kírun lẹ́yìn àáfàá ìwì nínú igbó, òun ni ìrun wọn. Irú ẹni bẹ́ẹ̀, báwo la ṣe fẹ́ ṣe é? Yóò sì máa ṣe wáàzí nípa bó la ti ń wẹ jánábà fáwọn èèyàn, yóò máa ṣe wáàsí nípa bó la ti ń ṣèmọ́tótó fáwọn èèyàn, yóò máa sọ̀rọ̀ Ọlọ́run fáwọn èèyàn kí wọ́n gbọ́, kí wọ́n gbà. Bẹ́ẹ̀ làwọn máa gbọ́, wọ́n máa gbà. Ẹ wá jẹ́ n sọ fún yín, gbogbo 40 ọdún tí mo ló lò tí fi ń kírun láì nírun yìí, àwọn jàmáà rẹ̀ tí ń tò lẹ́yìn rẹ̀, ẹrù ẹ̀ṣẹ̀ wọn ọrùn rẹ̀ ló wà o. Àwọn jàmáà yẹn ní ìrun tí wọn o, torí àwọn ò mà ilá ẹni ó bá màsírí yẹn nínú wọn, kò lè sẹ́ni bọ̀dì tó mà á. Òun ni wípé ó wá gba ojú rere láyé, ó gba iyì láyé, ó gba ẹ̀yẹ láyé, ó gba ọ̀pọ̀lọpọ̀ àpọ́nlé láyé. Lákìn lọ́dọ̀ Ọlọ́run ọba ńkọ́, yóò ti máa fèsì, yóò ti máa dance to his turn níwájú Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ àwọn tí ẹ̀yin ń rò àbí tá à ń wò wípé alágbájá yìí báyìí ló ti rí, àmọ́ kọ̀kọ̀ rẹ̀ níwájú Ọlọ́run léyìí tí ó hàn. Ṣùgbọ́n èyí tó hàn tá a sì ń kíbòsí fún gbogbo wa, òun ni wípé gbogbo ẹni ó bá ti parọ́, ìbí rẹ̀, Ànábì ló sọ sallallahu alayhi wa sallam, wa kana la yantiqu anil hawa. Imam Tajuddin, mo kí yín púpọ̀. Wa kana la yantiqu anil hawa, Ànábì ò kí ń sọ̀rọ̀ fẹ́nu, Olúwa ló sọ, in huwa illa wahyun yuha. Ìtọ́lọ́hun bá sọ fún tó bá gbọ́ látọ̀dọ̀ Ọlọ́hun, òun náà ni tí máa ń sọ. Hajj Basira Mustapha Fọláṣadé, mo kí yín. Gbogbo Èkìtì ńkọ́? Àánú Ọlọ́run ò ní fi wálẹ̀. Ànábì sọ wípé ẹni tó bá ilé parọ́ bàbá kan pé òun ló bí òun, tí èsì yìí ṣe bàbá yìí ló bí, tóun gan sì mọ̀ lọ́kàn pé bàbá yìí kọ́ ló bí òun, ṣùgbọ́n ó parọ́ nítorí kó lè ba àǹfààní bàbá yẹn jẹ àbí kó lè ba àjogún bàbá yẹn, Ànábì ní onítọ̀hún ò ní gbóòórùn àlùjánnà, olóńtọ̀hún ó wọ náà ni. Ànábì ló sọ bẹ́ẹ̀. Ànábì ní kèfèrí lonítọ̀hún. Gbogbo ata àti wá mọ òdodo tàtú wà ń kírun lẹ́yìn kèfèrí, ẹ̀wájú ẹja kíyèsí ara wa o. Ọ̀rọ̀ tí àdìsí mo kà yẹn kìí sọ̀rọ̀ lé àwọn bàbá mi o, kìí sòfin inú ìlú yìí ni mo kà fún yín o, òfin Nàìjíríà kọ́ ni mo kà fún yín o, òfin Ọlọ́run, òfin Ànábì Muhammad ni mo kà fún yín o. Ẹ̀kejì níbẹ̀, níbi tí mo fẹ́ lọ gangan, òun ni wípé n tó bá jẹ́ Central Mosque nínú ìlú, mọ́sálásí ńlá, mọ́sálásí gbogbo ìlú, gbogbo ìlú ló lẹ́tọ̀ọ́ sí àti wọnú mọ́sálásí náà. Mọ́sálásí tó bá jẹ́ mọ́sálásí ńlá bíi mọ́sálásí ńlá, mọ́sálásí ọba ìlú Ìlọrin, gbogbo ìlú inú lẹ́tọ̀ọ́ sí àti wọ mọ́sálásí náà ṣe ìbáàdà. Gbogbo ìlú ló lẹ́tọ̀ọ́ sí àti wọ mọ́sálásí náà ṣe dáwà, irrespective of sect tó ń kálukú ò bá máa wà. Ò bá jẹ́ Ansarudeen, ò bá jẹ́ Nasfat, ò bá jẹ́ Nurudeen, ò bá jẹ́ Korib family, ò bá jẹ́ Tìjàníyà, ò bá jẹ́ Kọ̀dìríyà, ò bá jẹ́ Sàlàfíyà, ò bá jẹ́ Teblig, máa dáàmà tó ṣe wípé ìjọsìn ló fẹ́ lọ ṣe nínú mọ́sálásí yẹn, àbí ẹ fẹ́ lọ dára yín lẹ́kọ̀ọ́ wípé ẹ ṣe wáàzí fúnra yín nínú mọ́sálásí yẹn, wọ́n gbà wá láàyè ká lọ nú mọ́sálásí ká lọ ṣe. Ẹ mẹ́sìn mi gbọ́ yé o. Ìyìn sọ mọ́sálásí pé mọ́sálásí yìí o, àwọn Tìjàníyà ni wọ́n ní o. Tẹ̀blíìgì lè débẹ̀ kan láwọn ò gbà láàyè. Nítorí sọ pé mọ́sálásí Tìjàníyà ni, sect kan ló níyẹn. Mọ́sálásí Ansarudeen ni. Àwọn nọ́sálásí lè débẹ̀ kan láwọn fẹ́ ṣe program kan ní àgbà yín láàyè, àyọ̀ǹda fún yín kẹ́ lò ó, mọ́sálásí wa ni. Yes, ìgbà tó ń fẹ́ sọ wọ́n ní mọ́sálásí Ansarudeen, ṣùgbọ́n mọ́sálásí gbogbogbò, mọ́sálásí ìlú, kò sẹ́nìkan ní mùsùlùmí ìlú Tí ò yẹ kó má láǹfààní àbí lẹ́tọ̀ọ́ sí àti wọnú mọ́sálásí náà jíṣẹ́ Ọlọ́run àbí lọ sí ìbádà fọlọ́run. Gbogbo òlú bó ti rí ìmú l'Ógbómọ̀ṣọ́ yìí náà, bó ti rí nìyẹn níjẹta, bó ti rí nìyẹn lánàá. Ẹ̀yin ẹja wo bàbá wa almarhum Àṣàfà Sunusi Adégbóyèga, àbáwá ìmáàmù àná l'Ógbómọ̀ṣọ́. Ìgbà bàbá fi ń bẹ lórí àpèrè ìmáàmù yẹn, tí wọ́n fi ń jẹ́ yìí, tí wọ́n fi ń lo dáúlà ìmáàmà yẹn, báwọn Nasfati bí wọ́n ṣe ní program tí wọ́n ṣe ń nu mọ́sálásí wọn làwọn kọ̀ríìbù ní tiwọn, àwọn Tìjàníyà ní tiwọn, àwọn Kọ̀ọ̀dìríyà ní tiwọn, kódà àwọn ọmọ ìyá wa tẹ̀blíìgì náà ní tiwọn. Gbogbo àwọn sẹ́ẹ̀tì sẹ́ẹ̀tì yìí ni wọ́n láǹfààní sí inú mọ́sálásí tí wọ́n lè wọ̀. Bákan làwọn sàlàfíà náà ní ìjókòó tiwọn tí wọ́n ń ṣe ní mọ́sálásí yẹn. Bó ṣe rí níjẹ̀ta nígbà bàbá wa Aláwùyé náà nìyẹn, bó ṣe rí níjẹ̀rin náà nìyẹn. Kí wá ló dé tó dòní tó fi wá di wípé bẹ́ èèyàn kankan ò wá láǹfààní sáti wọ mọ́sálásí yẹn mọ́, àfẹ́ ẹni tó bá ti wà lẹ́yìn ẹni tó jẹ́ ìmáàmù bẹ̀ nìkan? N tó jẹ́ kí n máa sọ̀rọ̀ yìí ni wípé wọ́n àrẹ́sì bàbá wa kílókò ẹ̀ Zubair Taofik, bóyá níjẹ̀rin àbí ní kílókò ẹ̀. Ìgbà tí n tí ìgbọ́ kí ní ṣẹlẹ̀ kò lè jẹ́ kí n jáde wá sọ anything until fídíò tó padà jáde lálẹ́ àná tá a wá rí nínú ọ̀rọ̀ tí wọ́n ń sọ mẹ́ pé àṣẹ tí wọ́n fi mú lágbájá yìí nìyí lórí kíni ó kéde síta wípé àwọn èèyàn, àwọn mùsùlùmí o, wọ́n ń bọ̀ wá nu mọ́sálásí o láti wá ṣe kíni, láti wá ṣe wáàsí fún gbogbogbò. Àwọn invite àfáàbọ̀ wá láti Misra pé kí wọ́n wá ṣe wáàsí fún gbogbogbò àwọn èèyàn, bóyá some days before kí lorúkọ ẹ̀, before Ramadan àbí during Ramadan program. Ìtẹ́ni ẹlẹ́ni sọ ní tẹ́ ẹ fi gbé mọ́sálásí ìlú ni mọ́sálásí yìí, mọ́sálásí ìlú òun ni mọ́sálásí yẹn. Kò sẹ́ni tí ò lẹ́tọ̀ọ́ sí àti wọbẹ̀ tó bá ti jẹ́ mùsùlùmí. Ẹni tẹ́ ẹ lè mú tó wọbẹ̀ òun ni bóyá ẹni tẹ́ ẹ mú níbẹ̀ tí ń jí nǹkan, ẹni tẹ́ ẹ mú níbẹ̀ tí ń ba nǹkan nu rẹ̀ jẹ́, ẹni tẹ́ ẹ mú níbẹ̀ tí ń ṣèbàjẹ́. Bẹ́ẹ̀ bá mú àwọn àyùn ní tẹ́ ẹ fọlọ́pàá mú àbí tẹ́ ẹ fòfin ṣẹ̀ríà mú wọn, kò sẹ́ni tí ó yẹ̀ yín lọ́wọ́ ẹ̀ wò. Ẹni ó wọbẹ̀ tó ń ṣe jàgídíjàgan, bẹ́ẹ̀ bá múrú ẹni bẹ́ẹ̀, kò sẹ́ni tí ó yẹ̀ yín lọ́wọ́ ẹ̀ wò. Ìtò jẹ́ akíbòsí nípa àwọn tẹ́ ẹ lù nínú rẹ̀ níjó ní òun ni wípé ẹ láwọn pípù yìí wá àtàkì yín, àwa ní kí ni wọ́n gbé wá láti wá fi àtàkì yín? Ṣé ẹ bàbọn lọ́wọ́ wọn? Ẹlẹ́ẹ̀ bàbọn lọ́wọ́ wọn. Àní ṣé ẹ rí àdá lọ́wọ́ wọn? Ẹni wọn kó àdá lọ́wọ́. Ṣé ẹ rọ́bẹ lọ́wọ́ wọn? Àní wọn ẹni wọn kọ́bẹ lọ́wọ́. Kí wá ná mú lọ́wọ́ tó fẹ́ fi àtàkì sí wọn? Kó kùmọ̀ lọ́wọ́? Ẹni wọn kó kùmọ̀ lọ́wọ́. Kí ni tẹ́ ẹ rí lọ́dọ̀ wọn tó jẹ́ exhibit tó fẹ́ fi àtàkì yín? Ńlá wá fi bọ́ọ̀tà la sọ pé kò yẹ kẹ́ ẹ lè lù wọ́n. Ṣùgbọ́n tí ẹ bá ráwọn àtàkà bóyá ó kó kùtà lọ́wọ́ ni, ó kó kinní kan lọ́wọ́ ni, ló wá wọnú mọ́sálásí ló lóun fẹ́ babẹ̀ jábọ̀, òun fẹ́ dabẹ̀ rú, bẹ́ẹ̀ bá mú àwọn yìí ní tẹ́ ẹ fòfin mú wọn, kò sẹ́ni tí ó sọ pé ẹ ṣe tí ò dáa. Ẹ má bínú jẹ́ mi, ẹ dákun. Sàlámù alaykum madam. Yes sir. Ó yá, ó yá, ó yá, ó yá, ìgbéra. Now òun ni wípé ẹ má bínú jẹ́ mi, ẹ dákun tó yá Ànábì Muhammad. Òun ni wípé mọ́sálásí tó bá jẹ́ mọ́sálásí ìlú tí wọ́n sì fẹ́ ṣe nǹkan ẹ̀sìn níbẹ̀, ẹ gbà wọ́n láàyè, ẹ jẹ́ kí wọ́n ṣe o, máa dáàmà tí wọ́n bá ti ní ba mọ́sálásí jẹ́, máa dáàmà tó bá ti jẹ́ àwọn mùsùlùmí ló ń bọ̀ wábẹ̀ wá ṣe nǹkan. Àkúrẹ́ àwọn tí èsè mùsùlùmí tẹ́ gbà láàyè mẹ́ pé kí wọ́n wọlé nígbà kàmpéènì òṣèlú, àdẹ̀bú yín sí, àmú yín sí.
Kí wá ló fà táwọn mùsùlùmí láwọn ń bọ̀, tẹ́ ẹ wá bẹ̀rẹ̀ sí ní lọ máa hánà wọn, tẹ́ ẹ hánà pé wọn ò gbọ́dọ̀ wá, àbí tẹ́ ẹ ààrẹ sùn ọlẹ́ ọkọ̀ kan? Ẹ jẹ́ apáyọ̀ Ọlọ́run o, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run o. Ẹ mẹ́jà máa ṣe, ẹ mẹ́jà jẹ́ onímọ̀ tẹnu mi ní kẹ́ ẹ gbọ́. Ẹ mẹ́jà máa ṣe sí i mo ṣe tán, ta ni ó mú mi? Bí wọ́n bá lóo ṣe lónìí, ta ni ó mú ọ? Ẹ báyìí tí ò bẹ́ni tí ò bá mú ọ ò bá sí láyé, má gbàgbé ẹnìkan tó dá gbogbo wa o. Bó o bá lóo ṣe, ta ni ó yí ọ lọ́wọ́ ẹ̀ wò? Fìràwọ̀nà náà ṣe lánàá o, ẹni ó dá mú o. Nàmúrúsù ṣe lánàá o, ẹni ó dá mú o. Àbújáàlì ṣe bẹ́ẹ̀ lánàá o, ẹni tó dá mú o. Kò sẹ́ni tọ́lọ́hún dá tí ò lè mú o. Gbogbo ohun tá a bá ń ṣe, ẹ jẹ́ ká jẹ́ kí ìpayà Ọlọ́run kó máa bẹ lọ́kàn wa o. Á díjú yìí níjọ́ tá à ní ìyá mọ́ o.
Ojú tá a yà kalẹ̀ yìí, á dì í níjọ́ kan tó ṣe pé kí ni, wàláhì tàláhì, kò ní yà má. Apá wa yìí á gbé níjọ́ kan tí ò ní ṣe gbé má. Á fẹ́ gbẹ́sẹ̀ wá níjọ́ kan tí ò ní ṣe gbé má. Gbogbo mo lágbára, mo lè tẹ́, mo lè sọ, yóò di wípé ìwọ tó ń lọ òkè, tó ń lọ odò, ayé ò máa gbé ọ káàkiri ni. Àṣe máa rántí jọ̀hún, àṣe máa rántí jọ̀hún, àṣe máa rántí jọ̀hún. Ọlọ́run yóò ṣàlékún dáadáa ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run ṣàtúnṣe ẹnìkọ̀ọ̀kan wa o. Islam Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ó fàlàáfíà síbẹ̀ fún wa o. Ògbà mùsùlùmí Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ó dúró tì wá o. Ìṣọ̀kan, Ọlọ́run bá dá padà sílùú Ògbómọ̀ṣọ́ o. Ògbómọ̀ṣọ́, dákun, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o, má jẹ́ arógun, má jẹ́ arọ́tẹ̀ o, má jẹ́ àrí wàhálà o. Gbogbo àwọn tínú ń bí, Olúwa bá fún wọn ní sùúrù o, bá fún wọn ní sùúrù o, bá fún wọn ní sùúrù o. Gbogbo àwọn alábòsí, Olúwa bá fún wọn ní sùúrù o. Ọlọ́run kó dúró tẹ ẹnìkọ̀ọ̀kan wa o. Hadha, wa salamu alaikum wa rahmatulahi wa barakatuh.